Àmúdá súnmọ́ àmúdá, ṣùkúrà súnmọ́ ṣùkúrà lillahi rabbil alamina. Àmúdá súnmọ́ àmúdá. Ó tọ́pẹ́ ó tọ́pẹ́, tiẹ̀ tọ́pẹ́ ó tọ́pẹ́. Ó tọ́pẹ́ ó tọ́pẹ́, tiẹ̀ tọ́pẹ́ ó tọ́pẹ́. Ẹ wà láàyè, wà láàyè, ẹ̀ ń bẹ láàyè ara ẹ̀yìn. Ọkàn ẹ balẹ̀ dẹ́dẹ́, Olúwatóyìn, ó tọ́pẹ́ ó tọ́pẹ́. Happy birthday to you, my darling sister, Olúwatóyìn Agbọ́ládé Gbajúmọ̀. You know I love you always. Happy birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan ni o. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ní. You will live long in non-application. Happy birthday to you, my darling sister. Love you so much.